Yín tuntun, ó lá ó bèèrè wó lulẹ̀, ẹ lẹ́ yà wèrè, ó lẹ́ kúkú òjijì, ó lẹ́yìn ẹgbìmọ̀ pọ̀. Ó ní ṣùgbọ́n ìmọ̀ yín kì yóò ṣe, nítorí pé kí ni? Ó ń bẹ lẹ́yìn mi, ó dúró gbẹ́ngbẹ́ng. Yóò yóò yóò, ó ń bẹ láàyè mi, ó dúró. Ó sọ mí dà àwọn Nollywood tó ń fogun dẹ̀rù bá tó ń lè fún ilé sí. Ó sọ mí dà àwọn ọmọ ní tíátà. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó ti wo fíìmù Kòtò Ọ̀run, ó ti wò jìnnà wà lòun active gbọ́dọ̀. Àǹtí wa, ṣé ẹ̀rọ owó ra adìyẹ lẹ́nu yìí? Bí ọjọ́ 7 ló ṣe ló tó má adìyẹ wa, adìyẹ tó máa ń jálè kan náà tó ń ṣe kẹ́kẹ́kẹ́. Ebi ti pa àwọn wèrè, wọ́n ti mú adìyẹ, wọ́n ti fi róòsì ẹ̀, ó ti gé adìyẹ, ó wá gbéṣẹ́ rẹ wá. Ọwọ́ ẹ̀ ààrẹ ìdáná ò ní fi ọwọ́ ẹ̀ ka owó mọ́. Ìṣẹ́, ìṣẹ́, aṣọ ìṣẹ́, torí kò sọ pé ta ni Jésù Kristi. Kò sí bí mo ṣe ń béèrè lọ́lọ́run fún mi. Ó ní tí èmi, ó ní tó ń bá, ó ní tí n bá fẹ́ tú, ó lóun ó bá mi tú. Ó ní tí n bá fẹ́ dé, òun ó bá mi dè. Mo ló ń bá mi dè. Èmi rò pé ẹyẹ ó wà sínú ilé mi ni. Èyí ò mo expect ilé agbára kọ́ mọ̀ àlá island. Mo ní mo fẹ́ rí ẹ mọ́júmọ́. Mo ní tó wẹ́ pé lótìtọ́ ló ní oògùn, Lizzy Anjorin, jẹ́ kí n pọ ẹ̀jẹ̀ lórí line. Ah, bàbá o, jẹ́ kí n pọ ẹ̀jẹ̀. Sọ fún babaláwo ẹ pé kó pọ ẹ̀jẹ̀. Ó dẹ̀ sọ nìkan bíi 2 months ago. Ó ní babalá sọ pé láàrin ọjọ́ 7 máa pọ ẹ̀jẹ̀. How long ni? Jẹ́ kí n sọ fún ẹ, oògùn máa ń tètè ṣiṣẹ́ ju àdúrà lọ. God does his own thing at his own time. God does his own thing. How long ló fẹ́ tẹ̀kẹ́ tó fẹ́ fi pa ewúrẹ́ fún mi kí n pẹ̀gẹ́? Mo tún sọ fáwọn tó ní agbára ilé ayé, àwọn pupa àti dúdú, àrá ọ̀run ó san pa wọ́n, àrá ọ̀run ó san pa wọ́n, àrá ọ̀run ó san pa wọ́n. A ó fi omi ara wọn gbógun tì wọ́n, a ó fi ẹ̀jẹ̀ ara wọn gbógun tì wọ́n. Funfun ní èmi, funfun lẹ́yẹ ń ṣu. Kò sí battle tí mi ò wín ní rí lóbi lọ́wọ́ àwọn ọba tí mo ṣiṣẹ́ wọn tó ń gbé ọwọ́ wọn sá dànù ni. Kò sí battle tí mi ò wín ní rí, torí pé mi ò ní mú agbára mi mú agbára Ọlọ́run. Ó dẹ̀ wo sunsun, ìdílé bí ìdílé 10, ó gbé wọn wá pé kán kú. Tó bá jọ́ lọ́hùn mọ̀ ní rọ́jò. Àlè àlè, ìwọ ló gbẹ́jọ́ ara ẹ ló gbé wá sórí social media. Ìwọ ló pé gbogbo àwọn blogger yìí tó fún wọn ló pé kán máa bẹ búkọ̀ líìgì ẹ. Ó wá yílé ẹ lórí. Gbogbo àjàgà, gbogbo ẹrù wíwo, gbogbo ìdìkù tí ayé ń dì lórí rẹ, lórí ìṣẹ̀dá rẹ, lórí àwọn ọmọ rẹ, ní wákàtí àdúrà yìí, kí ẹlẹ́rù kò bẹ̀rẹ̀ kó gbé ẹrù ẹ̀. Èmi di tálákìrìtì. Àní gbogbo àìní àìṣeyọrí, gbogbo àìní àkójọ, gbogbo ipò sí ikú ni, àní aṣọ àìsàn ní, ìdèmọ́lẹ̀ ní tí ayé ti fi dì ọ́, mo wá tú nípa agbára bàbá mi, Jehovah Jireh, Jehovah Nissi, Elion. Mo tú gbogbo agbára òkùnkùn tó fi dè yín. Ẹni tó wú tó dè yín, kó máa dè mọ́lẹ̀. Ogun ọ̀run kó máa dè yín, kó máa dè yín. Lizzy, wà rí pa àdúrà yìí o. Kí n sọ reason tó wà fi rí pa àdúrà yìí. Ọmọ reason ìṣèpàjọ ń tákà ní ìwọ ń tákà àwọn tó ní ilé ayé, èmi ń tákà. Inú ń bí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ọgbọ́n ó ní, "I can never share my glory with anybody." Ó gbọ́ rí òpèrè ẹ̀ ní mùsùlùmí ló jẹ́ ìyá àdìní. Ó ní Ọlọ́run owú ni mí. Ibi tá a ti wá ń porúkọ Ọlọ́run, àtẹni tó wọ sùtánà ní wọ́n dé fìlà bíi ti búrẹ́dì, ní wọ́n ń pe Jésù, oníbo Jésù wo ni wọ́n ń pè lẹ́nu ẹ̀? Ó ya wèrè, ó fọ aṣọ ya wọn, ó wà ọtí, ó ń rìn lọ, kò sẹ́ni tó máa rí pàṣẹ rẹ̀. Ẹ ò ẹ ò ta ni ẹ? Èmi ò ní lẹ́yìn tí máa parí ìṣọ́ òru ọjọ́ kejì yẹn lọ́la, ó bá wàá ṣe ìṣọ́ òru 21 days, kó o so 1,000 days, kọ̀ọ̀rọ̀ ní ẹ̀kọ́ kan máa máa yọjú sí ẹ. Ta ni ẹ? Máa bẹ̀rù, máa bẹ̀rù, máa fòyà o. Ṣé gbogbo tó sọ pátápátá inú ẹ̀yìn ló wà? Mo ti bẹ́ẹ̀ dé mọ́nú ẹ̀yìn. Bí ẹyin bá forí sàpàtà, máa ń fọ́n ká ni. Ìmọ̀túmọ̀ ẹni bí kò ní dọjọ́ alẹ́. Tí má ti fọ́ ẹ̀yìn, gbogbo nǹkan tó sọ ní àtọjọ́ keje tó ti ń ṣe kìíní, bí ẹ̀yin náà bá tẹ̀ ṣe fọ́ká, kó lọ sí ìṣẹ̀dá rẹ̀, kó lọ sí ìṣẹ̀dá àwọn tó ń tẹ̀lé ẹ̀.
Ọmọ kékeré inú wọn, kí àgbákòkò dé bá wọn. Àgbàlagbà inú wọn, kí àgbákòkò dé bá wọn. Olúwa, jẹ́wọ́ agbára rẹ, bàbá o. Èó wá jẹ́wọ́ agbára rẹ, ọmọ, jẹ́wọ́ agbára rẹ, ẹ̀mí mímọ́. Bàbá, jẹ́ kí nìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Mo níjọ́ tí mo ti ń rìn sẹ́, mo ní oṣù àtàjẹ̀lé mi máa ń tẹ̀ mọ́lẹ̀ lórí social media. Ilé ayé níbẹ̀, mo ń gbá wọn létí, mo ń faṣọ wọn tí ò balẹ̀ tán ló 200 years yẹn, mo fàyà, mo já wọn sí òò. Ta ni ìwọ? Ta ló gbàgbára? Ta ló gúnyán pẹ̀ tó ní tọ̀bẹ̀ ṣọ́? Ikú tí yẹ kú ní wèrèwèrè, ó kú tẹ̀lé yẹ lẹ́yìn. Mo ní gbogbo ibi tó gbé mọ́tò dùn, ó fẹsẹ̀ rìn débẹ̀. Bó ṣe ń pèrò ikú sí gbogbo ìdílé 10 lórí social media tó ní kán kú, tó ń lo fọ́tò wọn, ó bọ̀. Bó bá rìn jáde, ó bọ̀ sọ́wọ́ ikú. Tó bá ń wọlé, ó bọ̀ sọ́wọ́ ikú. Gbogbo tó ń mí nínú ilé ẹ, ikú òjijì ní orí wọn. Mo ní ogun ayé ń pogun ọ̀run rán ní iṣẹ́. Ó rò pé mi mo ránra mi? Ó rò pé mi mo ránra mi? Àní tí n bá ránra mi ló lè rí mi músẹ́. Àwọn ọmọ mi di èèwọ̀ fún yín, kò ṣeé lò fún yín, torí ọmọ Ọlọ́run ni wọ́n. Ọba òdẹ̀ lè rányàn níṣẹ́ kó má protect gbogbo tó bá yẹ ká. Iná ara jó ẹ, iná ẹ̀mí àjò ẹ àti gbàkejì ẹ. Iná ara jó yín, iná ẹ̀mí àjò yín. Ẹ kà wọlé rí, ẹ wo mi yé ẹ̀ ní rí bẹ́ẹ̀ ṣe ń distribute ikú kiri, tẹ́ ẹ̀ ń gbé pósí kiri. Pósí náà láìpẹ́ láì jìnnà, gbogbo nǹkan tó ń dùn mọ́ mi, àwọn síbẹ̀síbẹ̀ jẹ́ kí n sọ mọ́ òkúta ńlá tí mo kọ́ tànà mọ́. Àwa ló ń dẹ́rùbà. Mo ti dákẹ́ fún ẹ tẹ́lẹ̀, màá máa ṣe chat fún ẹ ní gbogbo ìgbà ní ìsìn. Mo ní máa ṣe kíni? Màá máa ṣe chat fún ẹ ní gbogbo ìgbà. Màá fi wo, màá fi ẹ monetize, màá fi ẹ jó gẹ́lẹ̀gẹ́lẹ̀. Ah, tí mo ní monetization, mo wá dákẹ́. Iṣẹ́ ẹ ló dùn jù tó lóo lọ́tà tó pọ̀. Ah, màá fi ẹ gbowó. Mo rí pé wọ́n ní tán bá dákẹ́ fún ẹ ló dákẹ́. Mo dákẹ́ fún ẹ fóṣù kan, ó kó fọ́tò àwọn ọmọ mi jáde. Lizzy, ara kó máa ní ẹ, kára kó máa já ẹ̀jẹ̀. Ò ní gérú ayé, ò ní gérú ọ̀run. Ara ẹ máa rà, ọjẹ́ máa dòkúta, ọjẹ́ máa dòkúta, ọjẹ́ máa dòkúta, torí pé òun gbógun ti ọmọ Ọlọ́run. Ó ní èmi ń lo ẹyin, ó ní mo lu ẹyin. Ó rí pé lórí burúkú òpònú ọmọ òṣì ayérajà, ọmọ ìpọ́njú, ọmọ rádaràda tó máa kúkú ẹ̀sìn. Ìwọ ládìyẹ ni? Ṣé wo ládìyẹ ni? Ọjọ́ 6 ló fi ṣàdìyẹ. Ṣé ò ló ṣẹrẹ ní ìlú ni? Ní tèmi náà mọ̀ ni mo lò. Spiritualist ni wà ló ṣe ní ẹ̀nà. Gbogbo orí tó péjọ sínú ṣọ́ọ̀bù Nàìjíríà yọrìn Alice ẹgbẹ́ mẹ́ta kò ní ṣe bí bá tó ń fọ ẹyin tó fọ́nká, kí ibi tó bọ́ sí orí yín, kí àsìkò tó bọ́ sí orí yín. Gbogbo ìjọba ní ọkọ tó má ṣe yọrí sí yín. Ó mà láyà o. Mo ní ẹran tí wọ́n ní wọn ò lè tú, ẹran tí wọ́n máa yọ sí babaláwo pé ẹran ayé ni wọn ò lè tú. Mo ní èmi Adétòkunbọ̀ mọ́ ń tú. Mo ní ẹni tí ayé ti dè mọ́lẹ̀, mo ní mò ń tú. Mi ò rí wọn pọ́n yọjú wípé ṣé wọ́n ń gbéṣẹ́ kan bọ̀, wọ́n fẹ́ mú ásíìdì. Gbogbo ẹ̀yin tí a wà lábẹ́ ohùn mi, gbogbo tí ẹ bá ń dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere. Ìdí ayé kò ní mú yín, àṣàsí ayé kò ní dí ọ̀dọ̀ yín. Gbogbo ohun tí wọ́n wá fi ń gbogbo àmì ní láti dárúkọ Bísí. Tẹ́ bá mọ ìṣípayá tọ́lọ́run fi hàn mí nípa ẹ̀, tí ẹ bá mọ ìṣípayá tọ́lọ́run fi hàn mí nípa ẹ̀, Bísí ń polówó ikú ni, ikú gbọmọ méjèèjì ní ọwọ́ rẹ̀. Mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, kọ́mọ́ ní ìyá kan ló pa àjálù tó máa dé bá. Kì í ṣe ẹ̀kíní ẹ̀kejì ni mo rí ìṣípayá yẹn. Mo ń bọ̀wọ̀ Ọlọ́run kò yẹ lógún ọdún. Ikú ti wà nínú ilé ẹ̀ náà. Ẹ̀rí pàwọn méjèèjì lára wọn ti ń sun omi ni. Òun àti Lizzy àti Bísí, wọ́n ti rùn lẹ́pa. Abigail, wọ́n ti run ìlẹ̀pa. Elizabeth, wọ́n ti ń rùn láyé.
Kò sí ètò níláárí náà àwọn méjèèjì. Again, ṣàdúrà fún ẹ̀yin tó wà lórí line. Gbogbo tí ó ń dùn yín ní ọkàn, tó ń gbomijé lójú yín, gbogbo tí ayé ti sọ wípé kò lè ṣe é ṣe, tí wọ́n jókòó lé wípé kò sí babaláwo tó lè ṣe, nípa ọ̀pá Mósè tí a gbé fún mi, ọ̀pá Árónì tí a fi gbé fún mi pẹ̀lú aṣọ agbára tá a gbé wọ̀ mí, gbogbo tí ayé ò ní ṣe ṣe, Olóhùn dúdú ti ọ̀tá yín kó máa bẹ̀rẹ̀ sí ń di ṣíṣe ṣe. Ibikíbi, ah, Lizzy, ìwọ ń gbẹrù lórí ọkùnrin ni. Mùnírù lónílé tó ń gbé. Mùnírù pèsè orí láìsà tó sọ fún àwọn blogger kó gbẹrù lórí òun. Gbogbo mọ́tò tó kó sínú kí ní àwọn ọkùnrin lónìí. Èmi ṣiṣẹ́ owó kó gbogbo properties mi jọ ni. Èmi ò láláàánú. Àwa wí tó lólóṣèlú kò ní dáa fún olóṣèlú. Inú ìṣòro ni mo wà. Tí olóṣèlú bá fún mi lówó rí kí n má ṣoríire, àbó ṣe èrè ni. Mo ní ìbùkún. Mo láì tọ́lọ̀ bá rán mi, tó bá rán yàn níṣẹ́, tí ó bá rán yàn níṣẹ́ yìí tí ó mú mi dẹ́ṣẹ̀, tí èfi gbowó lọ́wọ́ àwọn tó ń tàjẹ̀ sílẹ̀ Nàìjíríà, tí ó fi mi ṣojú kòkòrò, torí ẹ̀ lọ́lọ́run ṣe ń bùkún fún mi. Ìwọ ò lè délùú òyìnbó mọ́. Wọ́n fún ẹ físà gan, ò lè rówó ticket. Ìṣẹ́ ò ní ṣọ́ọ̀bù mọ́. Ó ní agbára sẹ́, ó ní agbára sẹ́, ò ní lọ́ba gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kan sí ṣọ́ọ̀bù ẹ̀ padà tó sì lè pa. Oògùn tó lè fi gba rẹ̀ là, kó o ní business, kó o ní NAFDAC, tó rówó gba NAFDAC lórí jámà gbáko cream tó ń ta, tó ń ba gbogbo skin àwọn èèyàn jẹ́. Oògùn tó ní tó ò lè sọ pé kí Ọlọ́run kó sínú rẹ kó o jọ lọ́mọ láyé, kó yé gbọ́mọ lọ́mọ tira pé wọ́n ló bí. Oògùn tó ní tí o kò àtàtì ọkùnrin olówó olóríire, ìyàwó oníyàwó mẹ́ta tó tún kú ṣẹ́, ọkùnrin tó kú ṣẹ́ níṣẹ́dẹ́ ẹ̀rọ mọ́, kò dé ní dáa fún ẹ. Lizzy, yẹ kí n padà dé Dublin, wà rí dán, máa ṣe àkànṣe ṣe kan èrò abẹ́. Orúkọ ọlọ́nà ni mo máa lo. Àwọn ẹlòmíì gbẹ́kẹ̀lé wọn lé omi, ó lè ṣiṣẹ́ fún wọn torí ìgbàgbọ́ wọn ni. Ìgbàgbọ́ tèmi, Ọlọ́run ló rọ̀ mọ́. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní àkójọ wọn. Gbogbo ajáde apẹ̀rẹ̀ tán fi parí iṣẹ́ yín tẹ́ ẹ fi lákòjọ, gbogbo aṣọ àìlákòjọ tí a fi wọ̀ yín in the occultic realm, mo ní mo jó oníná with the Holy Ghost fire. Tí n bá ní Ọlọ́run mìíràn tí mo gbójúlé, tí n bá ní pásítọ̀ tí mò ń pè pé bàbá yéé kíní kan ò, tí mo ní babaláwo tí mo ní kó bá mi yẹ nǹkan wò, nígbà tí a ti gbé agbára ìrìn àjò ìwọ mi, tí n bá ní ẹnìkankan mi, mo ní oògùn dúdú ní àkàtà mi, gbogbo èpè tó ṣẹ́ kó lọ sí ṣẹ̀dá èmi àtàwọn ọmọ mi. Bó tí ó bá rí bẹ́ẹ̀, Lizzy, wàá jìyà, wàá jẹ́wé igbá. Èmi ló ń aṣọ òkùnkùn oògùn èmi ṣiṣẹ́ ṣiṣẹ́ ló dé báyìí tó fi kọlù mi. Máa wá mọ̀ mí lábọ̀, máa di iṣẹ́ ẹ̀ nílé pákó, máa dí ẹ̀, máa fi irun cat and dog fi parí iṣẹ́ ẹ̀. Sọ fún babaláwo pé kí ni ó ń fi irun olóńgbò àtàjà ṣe, máa fi parí iṣẹ́ ẹ̀ tó máa dé Dublin. Inú ilé yẹn kò ní ní ìsinmi mọ́. Cat and dog, inú ilé yẹn kò ní ní ìsinmi mọ́. Mi ní ṣé mo pọ́ ọ̀nà òyọ̀ tí ẹ̀ ṣe, mi ò yọ ṣe é ṣe, ojú gbogbo yín náà máa ti ṣe. Mo ní irun olóńgbò tí mo ti rà dúdú, mo sì ní ajá nílé. Máa fi cat and dog sínú ilé ẹ̀ yẹn, àlùpà ẹ máa lura yín pàtẹ, ẹ máa gúnra yín yánnayànna. Ìwọ fẹ́ dóògùn wò lára ọmọ Ọlọ́run, ó wá di Fáráò. Àníwò àti gbákejì ẹ wọ̀wọ́ tíìmù tó ń pín pósí, ọmọ ẹ ti tó pa báyìí, ìbọn ọmọ ẹ ti ń ṣe mékọ̀pù. Ọlọ́run ò ní gbà wọ́n lọ́wọ́ yín gbà tán kéré, ṣùgbọ́n àwọn ọmọdé àwà bí àgbàlagbà ló ní kọ́kú. Ó ní bó ṣe ń ṣépè yẹn, mo mu Coke lẹ́gbẹ̀ẹ́ kan, mo mu sìgá lẹ́gbẹ̀ẹ́ kan. You are acting, you are powerless. Agbára tó o fi lè ṣe kó o ní irin ṣọ́ọ̀bù, kó yẹ kó o kúrò nínú ilé káró ẹ̀ káre Kásùnkàjí Enterprises, ilẹ̀ tó ń tà gan, àwọn tí Aláàfin Lámìdí olè, gbogbo àwọn tó gbalẹ̀ lọ́wọ́ wọn, ó kú báyìí, wọ́n ti gba gbogbo ilẹ̀ yẹn padà. Ó rí bí lọ́mọ́, ó wá rìn kiri ìgboro bí ìgbóná, wàá kó àwọn pàǹdà gold, àwọn gold Gambia, wàá kó sára, ó láṣọ gidi lọ́rùn, bó o wọ sweater ní ìlú tí sọ́mà wà nílùú Nàìjíríà, torí pé òfẹ́ kan rí gbogbo ara ẹ̀ tó ti jẹrà, wàá wá di kúkúkúkú bí báńkà, ayé ẹ̀ ti ta. Ṣé torí àwọn àpìlíkè Bá tún di lọ́la, ibi tó ti wọ́n dà gbogbo àwọn appliqué tó ń fi sí gbogbo àwọn àǹkárá yẹn, máa fi hàn. Appliqué ni tó fake stone sí. Tó bá tilẹ̀ máa àǹkárá kan tó bá fẹ́ rán mi wà tún ṣì. Gbàkẹ́mi náà máa ń ṣe appliqué sí bàtà. Ó ń lo àwọn appliqué. Ó ní aṣọ tó jẹ́ quality, ó ní ready made tó jẹ́ quality. Àǹkárá tá yóò wọ̀ mọ́ àǹkárá wà àǹkárá wọ́n á tiẹ̀ máa wọ àǹkárá òwò Hollandias wọn tó ń wọ̀ ó ti bọ́ lọ́wọ́ ẹ. Tó bá ti wá fẹ́ post, wàá lọ yá mọ́tò lọ́dọ̀ àwọn dealer, wàá wá mú nylon ibi téèyàn ti ń drive mọ́tò pẹ̀lú nylon. Ó gbọ́dọ̀ drive ẹ̀ tó ló yá ní bọ́rọ̀ post ni kò gbọ́dọ̀ dọ̀tí. Wọn náà lẹ sẹ́rí mọ́ bó ìyàwó báńkì lọ sẹ́rí mọ́ káàtì múra €78,000. Ẹ rí rí sísẹ lọ Google ẹ̀, C class Mercedes 2022, lọ sẹ́rí mọ́. Ó lè báńkì ò lè yẹ lọ́wọ́. Gbogbo olóore ti jìnnà sí ẹ, ó lè ara olè ẹ̀mí ti jà ẹ. Àwọn ọkùnrin gan sá fún ẹ. O ti gba mọ́tò nídìí ọkùnrin, o gba mọ́tò nídìí ẹ Gani Adams nítorí pé ó dóbò one night. Olè alọ́ ni wọ́n lọ́gbà jagun mẹ́, adigunjalè Lizzy nílàró, adigunjalè ẹ̀gẹ̀kún ọwọ́ ẹ̀. Ó èdè ṣe ṣiṣẹ́ ló sórí bó ṣe ń kó wọn láyà jẹ lórí Instagram. Yóò bá ti dúró ń bẹ̀. Àwa Facebook àṣàṣì òràn bèbí lórí Facebook, àṣàṣì òràn bèbí. Iyọ́ ta ti ń jàjà wèrè wa lórí social media, ọmọ ò gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà mi. Mi ì ní jẹ́ kó sọ mí lẹ́nu ìkankan nu wọn ò ní gbọ́mọ sí i. Mo máa ń fi ṣàdúrà ní kádì kankan nu wọn ti kú. Bá ṣe máa ń ṣépè fúnra wa ní ìyá wa ní ìyá àjẹ́ ló pa wọ́n bọ́ títí ẹ ojú rí Facebook, ó gbé mọ̀wọ́ Facebook ń táàrí ríjọ́ mo ti ń jà, èèmọ̀ ti dé bọ́ ọ. Olóòlù mọ orú àṣàṣì tó ti ṣe sí Tóyìn, ibi tá a rí gbangba nìyẹn. Olóòlù mọ ẹni tó ti dè sínú ìkẹkùn pẹyẹpẹyẹ nínú àwọn Nollywood. Tó bá wá wíwà ní wí actress, ọdún kele ló ti release last film? Wọ́n mà ti lé lọ́dún 8. Wọ́n mọ̀ pẹ̀ sí fíìmù ló sórí gbogbo àwọn oní gbogbo àwọn colleague ẹ olólẹ̀ ni wọ́n pẹ́ endorsement wọ́n fi ń jẹun. Mo ní endorsement, ó mọ iye endorsement wọ́n yẹ wọ́n mọ iye tí mò ń gbà lóṣù. Ó mọ túmọ̀ endorsement ṣá. Ẹ ókè, kò sówó ń bẹ̀ jọ. Ṣé Coca-Cola wá gbé fún ẹ? Ṣé Andros Home wá gbé fún ẹ? Ṣé àwọn Homes Farm Property wá bá ẹ? Ta ló máa gbéṣẹ́ ò láyé láyé? Olórí burúkú ẹ̀dá ni ẹ. Ọlọ́wà mú ẹ. Bó bá sọ pé kí n má rí ìtajé jẹun, ká ló ṣépè fún mi ní ìsìn pé kí n má rí ìtajé jẹun tí mo tọ́jà mi ò sì ta, ìjọba ó bọ̀ mí lóyìnbó, bóyá Buhari ni ó bọ̀. Ọlọ́run á ṣe kò sí social welfare Nàìjíríà, ibi ó pa ó sì máa gbàrú lóyún gbọ́. Ìka ẹ̀dá ni ẹ́. Ò ń ṣépè fáwọn èèyàn lórí social media, wọ́n ń dá padà fún ẹ. Most of the Ọlábísí Binta ó ní most of the celeb are out of the country. Gbogbo wọn ló ń jáde London, gbogbo wọn lọ kò rí ó rí wọn, àwọn Dayo Amusa, gbogbo wọn olórí burúkú olóṣì. Orí bọ́lọ́hún ti kọ̀yìn sí ẹ pẹ̀lú followers tó ní wọn ò monetize pé yẹ tó pé gbogbo monetization yẹn lòún yọ, ó ti yọ tèmi náà kó tó di pé wọ́n tún gbé dá padà. Ìkànnì ẹ, ó máa pòkun so kọ́sílẹ̀ fún rẹ ló máa parẹ́ tí àkókò bá kọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ó máa parẹ́, ó dohun gbàgbé, ó sì ti dohun gbàgbé. Mo ní I will bring you down. Tí jíjẹ mú mo nira fún ẹ torí ẹni tó bá dárí sápápápá, ẹni tó bá kọrí sí mi, kò sẹ́ni tó kọrí sí mi tó ń dìde. Lizzy, o ti wà nílẹ̀ ẹ̀lẹ́, ò lè dìde mọ́. Máa bá wa wọ ready made gidi wá. We are fed up. Kíní pupa tó máa ń wò, kíní tó máa ń dè mọ́nà tó bá ti ọmọ ọmọdún, kíní tó máa ń fi ń ṣe bóun gbogbo ìgbà yẹn yọ okùn tí ń ṣe fàṣàṣì o. Bí ṣe máa ń dì sọ́nà ni ẹyọ kan yẹn ni kò pé méjì. Ó ní kí ló dé o fẹ́ pokùnso ni? Bó ló máa pokùnso last ni ní Nàìjíríà? Kò mọ owó sweater because ara ẹ ti jẹrà. Wọ́n tó kọ́ṣẹ́ cream, tó ń ta cream, ó ń ta cream fún yàn ní half a million, 1 million. Bí ẹ fi cream ẹ̀ yìí kí n tó send sí mi lálẹ́, wọ́n rógùn nínú ẹ̀, wà kúkú rí, wà rí label ẹ̀ ń bẹ̀. Ordinary Ankara, èló wọn kó sóònù sí Ankara?
Ó ń tà 3 million. Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀ o. Ó ti gbẹrù lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó ti dá yákìlà sí ọ̀pọ̀lọpọ̀. Ta ló fẹ́ rajà lọ́wọ́ ẹ̀? Olórí burúkú olòṣì ló lè rajà lọ́wọ́ ẹ̀. Ó wá ń display ògùn dúdú lórí social media in this computer period. Ó ń pa àwọn ìyá rẹ̀, àwọn olórí burúkú òṣì sọ títí títí tí ó ní ilẹ̀ mo pè Olúwẹ̀rí, mo pè láti ilẹ̀. Ṣé Olúwẹ̀rí wà nílẹ̀ ni? Ó dẹ̀ ló ti ìyá wèrè. Olúwẹ̀rí tó ń gbé lórí ilẹ̀, Olúwẹ̀ ẹjọ́ ń gbolo Olúwẹ̀rí ń gbé. Ẹ mọ́ sùn báyìí. Skin tag ti bà gbogbo ara ẹ̀ jẹ́ yẹn nìkan alára ẹ̀ jẹrà. Ìgbà tó lọ sọ́yọ̀, wọn ya fọ́tò ẹ̀ nà. Ẹ wo cream orí burúkú tó ń tà ní, ẹ wo iye tó tà fẹ́ nìyẹn tó ń jù sí mi láti Amẹ́ríkà. Kí ló ń dùn ẹ̀ sí bí wọn náà o mọ̀ ń bọjà mi jẹ́? Ó ní ewé tí mò ń tà, ó ní kọ́ máa rà pé ó ń pààyàn. Ó ní mò ń dó ajá, ajá mi Mr Jack. Ó ní sí òtún bá ti wá nu spam díẹ̀, mò ń fi sí gbogbo orí ewé. Ah ah, kí ló dé? Mi ì fi sórí ewé, mò ń fún méwé ni. Àwọn tó bá rà náà àjọ ń dó Jack Jack náà, ó lẹ́kọ̀ọ́ òbò èèyàn ni. Òlè. Jẹ́nfìn wàá rí signature ẹ̀ ń bẹ̀. Cream tí wọ́n lè fi cream ẹ̀ wọ́n lọ́sẹ̀ 2 pé kò pé ọ̀sẹ̀ 2 tó máa fi tán. Ẹ̀mọ́ tó fi ń di pé ó dẹ̀ ń ta ní 700,000. Ó tún wá sọ lórí chat tí wọ́n cut. Ó ní kò sẹ́ni tó nájà lọ́wọ́ ẹ̀ bọ́n ọ̀bà lóye, ó ní bọ́n wọn máa lọ jí ni wọ́n gbọ́dọ̀ padà wá rà. Mo ní bó ti bá gbogbo nǹkan agbára ẹ jẹ́. Èmi wẹ́yìn dú mi, ìwọ náà sọ́bi tó ló ti lọ wo iṣẹ́. Ó ní gbogbo àwọn tẹ́ fẹ́ pa yìí, ó ní ẹ́sàbọ̀dù tiẹ̀, ó tiẹ̀ sì ní agbára, ó ní àwọn agbára oògùn kan, ó láwọn yòókù fúyẹ́. Ẹ́sàbọ̀dù ní agbára oògùn. Tí n bá ní agbára oògùn dúdú, kó orí mi músẹ́ kí gbogbo ìpè yẹn kó bá mi, kí pé bí a pé mo ní agbára kékeré kan kan. I'm not a woman being, I keep telling you. Àjànú gangan tí babaláwo rán níṣẹ́ ni Adétòkunbọ̀. Ó gbọ́ ẹni tó pàdúrà nígbà tí Bukky Jesse tó gbóná gbẹ́ládùúrà wà tó ní ọ̀tá ọmọ rẹ̀ máa kú, tí bàbá yẹn ń rí vision. Ó gbọ́n tó sọ ń pa mi. Kí ló dé tó yẹ àwọn tó ń tẹ̀lé mi, tó nífẹ̀ẹ́ mi, ṣe máa ń rí mi lójú oorun? Wọ́n rí mi lójú oorun níbi wọ́n rí mi nínú aṣọ funfun pẹ̀lú àwọn gírí pàmàlẹ́kà pẹ̀lú dà. Tó bá mọ spirit tó ń bá mi ṣiṣẹ́ ni, o ò ní kọlù mi, ó jẹ̀bi mi, ò dẹ̀ṣẹ̀ lẹ́dàá mi fún rẹ ló gbé ẹjọ́ colleague ẹ wá. Mo jà gbogbo àwọn tó gbógun tẹ̀ lórí Facebook, gbogbo wọn ni mo fèsì. Bó ṣe ń ṣépè fún mi, wọ́n ń ṣépè fún àwọn ọmọ mi. Àwa láàjàmọ̀ pé tó yóò ṣẹ̀ wá wá ní kan kú. Lizzy ò ní rí jẹ mọ́sẹ̀. Ọjẹ́ di òkúta, ọjẹ́ ó di òkúta, ó ní rẹ́ni ṣàánú ẹ̀. Gbàgbé kó fi sí èpè tó máa ṣe fún mi pé ọjà mi dókúta. Mo tẹ kí ẹ sọ fúnra mi tó kún bọ̀, ọjà tiẹ̀ náà dókúta. Èmi ẹ wo lórí burúkú, ẹ wo ọjà tó ń tà ní àfẹ̀mí lọ fún wọn lamẹ́ríkà o. Àwọn ará Amẹ́ríkà, ẹ gbà wá o. Lizzy ti lògùn gbowó lọ́wọ́ àwọn èèyàn o. Ẹ gbà wá o. Kò kọ́ṣẹ́ cream, kò ní NAFDAC o. Ẹ̀yin Nàìjíríà, ok, mo ti máa send yes, máa send sí NAFDAC office torí wọ́n wá kó display kí ní sórí page ṣẹ́ni sóyòyò tí ó ti rí oye tó ta fẹ́ nìyẹn. Só ti rí iye tó ta fẹ́ nìyẹn? Ó ta two oil ní 200K, bottle kékèké yìí ni o. Ó wá ta kíní kéńkóló yìí tẹ́ẹ̀lì fi para fọ́sẹ̀ kan. Ṣẹ́rí, ó ta ní 250. Ṣẹ́rí, ó ní two bottle of oil. Ṣé ti rí? Ẹ wo tí Lizzy ń ta. Àwọn NAFDAC ti ń wá kìíní tipẹ́tipẹ́, máa gbé fún wọn torí ó sọ fún wọn pé ń ta cream. Ṣé ti rí ohun tó tà 250, ohun tí Lizzy ń ta 250? Ẹ gbà wá o, ẹ gbà wá o, gbogbo ọmọ Nàìjíríà. Mo ní àti mo ní I will bring you down. Wàá lawọ́ ẹ̀, wàá fomi lò ó fúnra ẹ ló máa sunkún pé ó lawọ́ fomi lò ó. Mo ti fún ẹ ní làwọ́ fomi lò láti sìn ín lọ, torí nígbà tó o ti dẹdun arinlẹ̀ already, fúnra ẹ ló máa lọ ṣe ṣáàtì pé máa lawọ́ mi, ó ní lawọ́ mi, ọmọ á ní fomi lò ó. Ó wá gbé àfọ̀ṣẹ sọ́wọ́ ọ̀tún. Wọ́gán ti láwọ́ ti fomi lò ó. Àtijọ́ àti mú á nira fún ẹ. Onígbèsè alọ́nilọ́wọ́ gbà á lọ ẹ ní ọwọ́ gbà. Ṣáwọn Nàìjíríà ò ríran mọ́ dàbáwọn dàwọn mi wọ́n ló lọ wádìí.